Ṣe gbà pé adé àrètọ́ ní ń gbé sórí ẹ̀, odidi èèyàn bíi tiwa yìí ni. Ó dẹ̀ ń gbé Ilé Ifẹ̀, ó ní ilé tiẹ̀ Ilé Ifẹ̀, ó ń ṣẹ̀mí Ilé Ifẹ̀, ó ń jẹ bá ṣe ń jẹ yìí, ó ń mu bá ṣe ń mu yìí.
Abo ni àbákọ?
Akọni o.
Ọ̀rọ̀ oyè jíjẹ nílẹ̀ Yorùbá, gbogbo oyè tí Ọọ̀ni bá fi hàn jẹ nílẹ̀ Yorùbá lẹ́ni, ìlànà àtẹ̀tọ́ ni.
Lẹ́yìn before Odùduwà, kò sẹ́ni kankan tó dé nǹkan tó ń pè ní adé tí ò jáde kúrò lábẹ́ ìyá ẹ̀. Ẹlòmíì tí ò kọjá àdúgbò bí tó bí sí, a fẹ́ máa sọ ìta, máa sọ pé òun ríran. Ẹni tó bí sí kò dú, a máa sọ pé òun ríran kọjá Èbúté Mẹ́ta, nígbà tí gbogbo ìran rírí ẹ̀ kò kọjá Greek. Àwọn kan ti ń ṣẹ̀mí Ilé-Ifẹ̀ before existence Odùduwà, but ẹni tó mú ọ̀làjú wá, ẹni tó sọ ìlú di gbígbòrò, ẹni tó jẹ́ ká mọ̀ wípé àjọṣepọ̀ kan wà láàrin àwa àtolódùmarè, òun ni Odùduwà. Oyè tá a bá jẹ nílé Ifẹ̀ nìkan ló so gbogbo ohun tá à ń pè ní ilẹ̀ Oòduà papọ̀. Tá a bá wo ohun tí Ilé Ifẹ̀ ti fi wà, tá a ti sọ pé wọ́n ń jọba, ó ti lé ní 5,000 ọdún lọ sí 6,000 ọdún. Ọdún wo ni Ọ̀rànmíyàn bẹ̀rẹ̀ ìṣàkóso?
Aláàfin Ọ̀yọ́ tó wà ń bẹ̀ ń sin, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, kábíyèsí mọ tí ntọ́ bá ń lẹ̀ ọ̀tẹ̀ tó yẹ káwọn paná làwọn kan tún bá wọn rú òkè.
Bàbá tàn àbárọ̀bà, bẹ́ẹ̀ sì ni àrọ́bá ni bàbá àtàn. Ará ìṣọ̀kan ọmọ Yorùbá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí n tó ń ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀, nípa pé bí Ọ̀ọ̀nìrìṣà bá joyè kan, Aláàfin Ọ̀yọ́ náà ó ṣe bẹ́ẹ̀ láti joyè míì, àti nípa wúlẹ̀wúlẹ̀ aáwọ̀ tó wà láàrin wọn. Bàbá tá à ń sọ yìí mà mọ ìtàn tó pọ̀ gidi gan ni. Wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ láàrin K1 The Ultimate tó ń gbèrò láti jẹ Àwùjalẹ̀, ìyẹn tó fẹ́ jẹ Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, àti bí ó ṣe lọ bá Ọ̀ọ̀nìrìṣà kó tó di pé ó jẹ Máyégún. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Máyégún gbogbo ilẹ̀ Oòduà ló fẹ́ jẹ, kó tó di pé Ọ̀ọ̀ni sọ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Oòduà. Kí bàbá tó ṣe bẹ́ẹ̀ tó gbéra tó fi lọ sọ́dọ̀ Aláàfin, káláàfin tó fi joyè ọ̀hún. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Bàbá tá à ń sọ yìí mà tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ gidi ni. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti jẹ́ kí gbogbo kinní ọ̀hún kó di mímọ̀, kọ́mọ Yorùbá kó tó mọ ibi tí òótọ́ ọ̀rọ̀ wà, kó mọ̀ di pé a ó máa ṣe tí òótọ́, a sì máa fojú egbò tẹ́lẹ̀. Ẹni tó bá mọ̀ tán tó sì mọ̀ dí ìtàn, òun náà ni ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Ìyẹn bàbá rẹ̀ ìṣọ̀kan ọmọ Yorùbá, wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tí wọ́n sì ṣàlàyé ọ̀hún. Wọ́n wá fún ọba Òwòadé ní ìmọ̀ràn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó ní wọ́n sọ púpọ̀ nípa ti Ọ̀ọ̀nìrìṣà. Ẹja farabalẹ̀ gbọ́ kinní ọ̀hún. Báwa jágbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbẹ́jú lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, à ń bẹ̀ yín ni o, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ wá mọ́ gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹja sí àkíní ọ̀hún. Nígbà tí mo gbọ́, mo rí pé kì í ṣe tó yẹ kémi nìkan gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa ní Yorùbá Parapọ̀ TV, tẹ́ ẹ sì jẹ́ olólùfẹ́ wa débẹ̀, torí pé ìṣọ̀kan ọmọ Yorùbá náà ló jẹ wá lógún ni mo ní kí n mú kinní ń wá mo yá kinní ọ̀hún láti fi fún ẹ̀yin èèyàn gbogbo láti gbọ́ bí kinní ọ̀hún ṣe ń lọ àti tí bàbá yìí ṣe ṣàlàyé kinní ọ̀hún nípa kí ìṣọ̀kan kó lè wà láàrin ọmọ Yorùbá. N ó fi gbogbo fọ́nrán ọ̀hún hàn wá. Ẹ ṣé o, ẹ já share ètò ọ̀hún, ẹ já subscribe síbẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé láti ṣe aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán wa létí. Ẹ já máa bí tò ń bọ̀.
Oyè méjì lèmi lè ṣẹ̀rí sí pé wọ́n lọ bá bàbá wọ ní ìrìṣà, tí bàbá sọ pé irú oyè bẹ́ẹ̀ kò sílẹ̀ Yorùbá, táwọn ò lè fìyàn jẹ́. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, kó tó di wípé Alhaji K1 Wàsíù Àyìndé, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú kan tó lọ, ìgbà tó kọ́kọ́ pètèpèrò láti jẹ oyè yẹn, wọ́n lọ sílé Ifẹ̀. Àwọn tí wọ́n sì tẹ̀lé wọn lọ sílé Ifẹ̀, alájọṣepọ̀ mi wà nínú àwọn èèyàn náà dáadáa: Ìyálọ́jà General MC Musiliu àti àwọn èèyàn kọ̀ọ̀kan náà sin Alhaji lọ ní ọjọ́ yẹn. Ṣùgbọ́n mo rò pé ìbájáde èsì ni wípé Ọọ̀ni sọ pé kò sí irú òye bẹ́ẹ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ yẹn ó fẹ́ fà á tí àjọṣepọ̀ kò fẹ́ máa fi bẹ́ẹ̀ wáyé láàrin K1 àti Ọọ̀ni. K1 lẹ́yìn ìgbà yẹn, Shina Peller ní ó jẹ́ alájọṣepọ̀ tó dáa pẹ̀lú Skimẹ̀, ọmọ Aláàfin then.
Ọmọ Aláàfin àná.
Ọmọ Aláàfin àná. So tí ó dẹ̀ tún jẹ́ alájọṣepọ̀ pẹ̀lú Ṣadé, tí ó jẹ́ ọmọ Aláàfin bákan náà. Then Ààrẹ Kakanfò, àwọn náà jẹ́ alájọṣepọ̀ tó dáa tí ó múnádóko pẹ̀lú Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn tá à ń wí.
Ọ̀túnba Gani Adams.
Ṣùgbọ́n tá a bá fi ojú inú wò ó, àsìkò ìgbà yẹn ni Alhaji Wasiu Ayinde K1 Ultimate náà padà sọ́dọ̀ bàbá Lámìdí Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́.
Tí ó fi di wípé wọ́n gba àṣẹ gbòǹtẹ̀ láti lè ṣe kí náà ti ń pè, láti lè gba oyè tí wọ́n pè ní Máyégún gbogbo ilẹ̀ Yorùbá. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá tí a sì wí yìí, wọ́n bu ọwọ́ lù ú. Nígbà tí wọ́n bu ọwọ́ lù ú, wọ́n fi oyè yẹn jẹ. Lẹ́yìn ìgbà tí K1 gba oyè yẹn tán, wọ́n ṣe ìwúyè. Nígbà tí wọ́n fi tí Ọọ̀ni fẹ́ fi yàn jẹ, Ọọ̀ni fi Ọ̀kanlọ́mọ gbogbo ilẹ̀ Oòduà ló fi jẹ. Kì í ṣe Aláàfin ló kọ́kọ́ fi yàn joyè. Ẹ rí i pé kábíyèsí Aláàfin wá pa àṣẹ kan lọ́dún tó kọjá nígbà tó joyè yẹn tán. Wọ́n ní wọ́n fún wọn ní 70, ṣé 78 hours tàbí 72 hours? Ṣé 72 hours yẹn, ṣé oríṣẹ́ ṣe títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Now, lẹ́yìn ìgbà yẹn, kó tó di wípé wọ́n fi yèyé aṣáájú ilẹ̀ Oòduà tí wọ́n fi jẹ yìí, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà lọ sí Villa, wọ́n lọ ra aṣáájú tó jẹ́ president Nàìjíríà ń sìn. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán, àwọn òkòkè àwọn fẹ́ ṣe ayẹyẹ ọdún 10 lórí ìtẹ́. Aṣáájú ti jẹ́ aṣáájú of Lagos kó lẹ́yìn ìgbà tó wà ní governor, ìyàwó wọn ni yèyé aṣáájú of Lagos. Now, ọwọ́ ní òkè tá a bá sọ pé ká fi yàn joyè ń sìn, ẹni tí jẹ́ oyè báyìí, àwa upgrade ẹ̀ sí ipò kíní. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ṣètò, a rí pé ìyàwó yìí la fẹ́ fi jẹ yèyé Oòduà, aṣáájú Oòduà. Fine, wọ́n dẹ̀ sọ́tọ̀ before oyè yẹn, kó tó di pé wá joyè yẹn, ẹ rí i pé First Lady Nàìjíríà, Senator Olúrẹ̀mí Tinubu, wọ́n wá sílé Ifẹ̀ fún proper screening. Kì í ṣe pé wọ́n kàn wá jẹ oyè yẹn. Àwọn ààtò ìṣọ̀ṣìṣọ́ra tó yẹ kó ṣe fún wọn, wọ́n ṣe fún wọn. Tẹ́ bá dẹ̀ wo yèyé aṣáájú, ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n, ọmọ Kúṣe bí àlá ni wọ́n ń Jẹ̀bú Òde. Ẹ rí i pé òòyè yẹn ń sìn, ó tún padà, kì í ṣe Rẹ́mọ, Ìjẹ̀bú tó bọ́ sí. Nígbà tó fi wá ṣe screen yẹn, kì í ṣe oṣù kẹta nọ́ṣẹ̀ wá fi wọ́n jẹ oyè o. Preparation committee ọdún 10 bàbá wa Ọ̀ọ̀nìrìṣà sì ń lọ lọ́wọ́ o, kó tó rí i pé ọ̀rọ̀ oyè jíjẹ wá wáyé. 78 hours or 72 hours ìgbà yẹn tí ò ṣiṣẹ́ ni wọ́n fi wá kúkú sọ pé òkè, àwọn náà fẹ́ fi ọkàn lọ́mọ Yorùbá. Tàbádẹ́ mú nǹkan tó ń pè ní ilẹ̀ Yorùbá yìí, kì í ṣe gbogbo àwa tá a jókòó yìí ní Yorùbá o. Jurisdiction Yorùbá ò kọjá mẹ́fà tọ́yọ̀ ń ṣàkóso lé lórí. Jurisdiction Yorùbá, tọ́yọ̀ bá sọ pé àwọn ní Yorùbá, wọn ò parọ́ o, torí pé nǹkan ẹni tó form nǹkan, ẹni tó found nǹkan, òun lálákòóso nǹkan yẹn o. Found Yorùbá tí wọ́n found Yorùbá, jurisdiction mẹ́fà péré ni wọ́n. Àwọn tó ń béèrè ẹ̀rí, tó bá fẹ́ ka kẹ́ẹ̀rí jáde, àgbẹ̀rí jáde tiwọn. Amalgamation tí wọ́n padà wá ṣe tó fi jẹ́ pé gbogbo agbára padà sí Ilé Ifẹ̀ wọn bókè ibi tó jẹ́ orírun ni. Ẹgbẹ́ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ yín: tí Charles King, ọba Gẹ̀ẹ́sì, tó bá wọ Nàìjíríà lẹ́ni, ẹjọ́ ibo ló máa lọ? Nígbà tí bàbá wa Adérẹ̀mí tí wọ́n lọ sí London, tí wọ́n ń lọ ọlọ́wọ́ ìgbà náà àti gbogbo àwọn tọ́jọ́ lọ, tí wọ́n lọ bu ọwọ́ lu ìwé àdéhùn ààrẹ àlàáfíà ní ilẹ̀ adúláwọ̀, ta ló ṣáájú wọn lọ? Ṣé kìí ṣe ọba Adérẹ̀mí ni? Ṣé rí ta bá ń parọ́, ṣẹ́rẹ́ ní tó bá ń parọ́, gbogbo nǹkan ló máa wá láti máa fi dáàbò bo irọ́ yẹn. Ibi tó bá dẹ̀ ti ń wá, ibi tóun ti fẹ́ dáàbò bo irọ́ yẹn, á máa tún máa ṣàṣìṣe lọ ni o, torí pé máa wá irọ́ míì láti fi ṣààbò lórí irọ́ tó bá pa ni. Oyè yìí. So gbogbo àwọn nǹkan yẹn, èmi ọ̀hún táwa ń sọ yìí, à ń sọ nítorí àwọn ọmọ tó ń bọ̀ lọ́la, torí pé ṣẹ́rí tẹ̀ bá sòótọ́ fún ọmọ yín, àjòjì kan á kàn dé, á wá fi tí ò tó nǹkan, á fi lé ọmọ yẹn kúrò lójú ọ̀nà òótọ́ títí ẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, ìjọ́ wo la fẹ́ ṣe lè gbà? Ǹjẹ́ ẹ̀yin fi ojú kan wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé méjèèjì yìí? Bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Ọ̀wọ́adé Abímbọ́lá, tí wọ́n gba adé tán, àwọn ṣàkíyèsí pé àárín àwọn àti Ọ̀ọ̀nìrìṣà, àárín wọn ò gún régé. Nǹkan táwa notice ni pé tí Aláàfin bá fìyàn joyè ní èní yìí, Ọ̀ọ̀nìrìṣà náà bọ́ta lọ́la wá fìyàn joyè. Tọ́ọ̀nìrìṣà bá fìyàn joyè lẹ́nìí, Aláàfin náà á bọ́ta wá fìyàn joyè.
Ẹ ṣé olótù. Ṣe rí èmi ò, ojú tí mo fi wò ó yàtọ̀ sí gédégédé ntẹ̀yìn wí. Ṣé mọ̀ wípé bàbá wa kábíyèsí àròlé Oòduà, Ọ̀ọ̀nìrìṣà Babátúndé Ògúnwùsì Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jálẹ̀, kábíyèsí, wọ́n ti wà lórí ìtẹ́ kì í ṣọdún kan, kì í ṣọdún 2, kì í dẹ̀ ń ṣọdún 5, kódà kì í ṣọdún 8. Ó ti lọ pé ọdún 10 kó tó di wípé Aláàfin tuntun Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wẹ̀tù, kábíyèsí, kan tó gbàdé. Ṣẹ́sì mọ̀ pé tá a bá máa pé ọdún 10 lórí ìtẹ́, lẹ́yìn ọdún 5, ètò gbọ́dọ̀ wà fún fífi oyè dá àwọn kan lọ́lá nínú àwọn tí wọ́n bá ti dá sí ètò ìdàgbàsókè àti gbígbèrú ilẹ̀ ibi tá a bá jọba sí. Ọọ̀ni, lẹ́yìn ìgbà tí wọ́n joyè, olóyè àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ mú, olóyè àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi jẹ, òun ni ìyálájé ilẹ̀ Oòduà, Màmá Tóyìn Kọ́ládé. Oyè kan tó jẹ tó ṣe pàtàkì tó pariwo jù nìyẹn. Now, lẹ́yìn ìgbà náà, àfi àwọn tó jẹ́ pé oyè constitutional title, tó jẹ́ pé oyè àjẹbí nìkan ni àwọn oyè tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ ńlé Ifẹ̀. Ṣe sì mọ̀ pé àwọn ọba kan wà nílé Ifẹ̀ tó jẹ́ pé ọba làwọn náà lórúkọ, irú àwọn ọba lọ́ràn, ọba lùfẹ̀, nǹkan nǹkan lọ bẹ́ẹ̀, àwọn ọba díò lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀, kí náà ti ń pè é, àwọn ọba bẹ́ẹ̀ ni Ọ̀ọ̀ni yàn sí ipò. So àwọn yẹn ni ìgbìmọ̀ tí wọ́n jẹ́ ilẹ̀kùn 16 tí Olúfẹ̀ ń kàn, tí wọ́n ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Lẹ́yìn ìgbà yẹn, wọn ò tí fi oyè kankan dá ẹnikẹ́ni lọ́lá. Now, àwọn oyè kan wà tó jẹ́ pé Ilé Ifẹ̀ nìkan ni àṣẹ ẹ̀ wà. Oyè tó bá ti lè jẹ́ wípé a fẹ́ sọ pé gbogbo ilẹ̀ kóòtù òjíire, orí ìtẹ́ Ilé Ifẹ̀ lágbára àti àṣẹ irú oyè bẹ́ẹ̀ wà. Kábíyèsí lógun ọ̀fẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Abíọ́dún Gani Adams lógun ọ̀fẹ́, eléyìí kì í ṣe ọ̀rọ̀ àbùkù, ṣùgbọ́n tá a bá sọ gbabẹ̀ kò ní yé àwọn èèyàn. Tí kí K1 tó jẹ Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, ó jẹ Olúọmọ of Lagos, tí àṣẹ ẹ̀ dá dúró lórí Èkó láàrin within Lagos Island ni o. Pàṣọ jẹ Golden Sun Mushin, Òṣùpá náà jẹ oyè kan níjọra tí mi ò lè rántí. Wọ́n gbogbo àwọn oyè tá à ń sọ yìí dúró ní territory ibi tán jẹ́ sí. Now, tí wọ́n bá ní àbòkè ìlú Ìbàdàn, wọn ò ní sọ pé àbòkè gbogbo ilẹ̀ Ọ̀yọ́, ìlú Ìbàdàn ni. Tá bá dẹ̀ wo ibi tán ti initiate oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ààfin Ọ̀yọ́ ni. Why tán ṣe initiate ẹ̀? Aláàfin kì í jáde lọ sójú ogun. Aláàfin believe pé kò sí proper record fún àwọn nǹkan tí wọ́n bá kó bọ̀ láti ojú ogun, but Aláàfin gbọ́dọ̀ ní representative. A ní tú àwọn nǹkan kan désàlẹ̀ lórí ọ̀rọ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìdí tó bẹ̀ ṣe máa rí bẹ́ẹ̀ ni pé okùn tó so àgbè ló so elégédé. Nǹkan kan so èmi àti Ààrẹ Abíọ́dún Ìbà Gani Adams lógun ọ̀fẹ́, nǹkan kan so wá papọ̀ tó jẹ́ bí ìyá tó kò ní jẹ́ kí n tú àwọn kankan lọ́bẹ̀ kó bà má dàbí pé àbí ọ̀rọ̀ àbùkù. Now, nígbà tí ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ọ̀gbẹ́ni tó wà nìbàdàn yìí, olóko kan tó ń jẹ́, màá rántí orúkọ ẹ̀ yẹn, nígbà tí dúkù wà láàrin òun àti Ààrẹ Ọ̀nà Kakanfò, ó là ń gbà yẹn náà, oyè báyìí báyìí báyìí, tá a bá jẹ oyè kan bí báyìí, kò débi báyìí, kò débi báyìí. Ìdí tí mo sọ fún pé oyè tá a bá jẹ nílé Ifẹ̀ nìkan ló so gbogbo ohun tá à ń pè ní ilẹ̀ Oòduà àpapọ̀. Tá a bá wo ohun tí Ilé Ifẹ̀ ti fi wà, tá a ti sọ pé wọ́n ń jọba, ó ti lé ní 5,000 ọdún lọ sí 6,000 ọdún. Ọdún wo ni Ọ̀rànmíyàn bẹ̀rẹ̀ ìṣàkóso? Ọdún wo lọ̀rànmíyàn bẹ̀rẹ̀ sí ń jagun? Ọdún wo lọ̀rànmíyàn bẹ̀rẹ̀ sí ń gbalẹ̀ kiri? Ọdún wo la bẹ̀rẹ̀ sí ní dá Ọ̀rànmíyàn bẹ̀rẹ̀ sí ń tẹ̀lú? Ọdún wo la pín adé fún wọn? Ọdún wo la tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń pè wọ́n lọ́ba? Ààfin orí ìtẹ́ Odùduwà ni wọ́n ti ń fi ọ̀dọ́ ilé jẹ. Ìyálóde gbogbo ilẹ̀ Yorùbá, orí ìtẹ́ Ilé Ifẹ̀ ni. Àwọn tó dẹ̀ ń jọ ọ̀dọ́ ilé ní ilẹ̀ káàárọ̀ òjíire, Rẹ́mọ ni wọ́n. Gbogbo ọ̀dọ́ ilé tó ti ń jẹ o, Rẹ́mọ ni wọ́n ti mú wọn. Ṣé ẹ̀yin ló kọ́kọ́ dáyé ni àbẹ́díẹ̀? Now, tá a bá wá sọ pé èèyàn kan ti ń ṣẹ̀mí láti káàbù kéré bóyá bíi 200 years, ẹnìkan wá bẹ̀rẹ̀ ṣẹ̀mí ní bíi 50 years ago, kó wá sọ pé òun la gba ẹni tó ti ń lo 50 years kóun tó dáyé, láàrin èmi àti tábà ní fìgbà kan bọ̀ kan nú ṣẹ́ni pábò sí ni. Ẹni tó ń sọ̀rọ̀ kó kọ́kọ́ lọ ṣírò 2000 years kúrò nínú existence ìlú kan, Ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ká tó wá sọ pé Ilé Ifẹ̀ tó ti wà in existence for over 5,000 years, kó lọ sí ìwé ìtàn, kò ní eléyìí nídìí pé kí wọ́n ti ń pè ayélujára wà káàkiri, kó bọ́ sórí Google, kó béèrè ọdún mélòó ní Ilé Ifẹ̀ ti wà in existence, kó wá wo àwọn ìlú àwọn kan tí ń ṣẹ̀mí Ilé Ifẹ̀ before existence Odùduwà. But ẹni tó mú ọ̀làjú wá, ẹni tó sọ ìlú di gbígbòrò, ẹni tó jẹ́ ká mọ̀ wípé àjọṣepọ̀ kan wà láàrin àwa àtolódùmarè, òun ni Odùduwà. Before Odùduwà, kò sẹ́ni kankan tó dé nǹkan tó ń pè ní adé. Ń ta lè sọ pé àmì ni nígbà náà, òun ni ṣẹ́ṣẹ́ fún Ọbàtálá nìkan ló dẹ̀ ní lórí. Nígbà tí Adé Àrè jẹ́ bàbá ẹ̀, ìgbà tádé Àrè dé, Adé Àrè, ìmí tó wà nínú Adé Àrè, ó wá ní ìfìdímúlẹ̀ ju tá à ń pè ní ṣẹ́ṣẹ́ fún yìí lọ. Ṣe gbà pé Adé Àrè tó ní gbé sórí ẹ̀, odidi èèyàn bíi tiwa yìí ni. Ó dẹ̀ ń gbé Ilé Ifẹ̀, ó ní ilé tiẹ̀ Ilé Ifẹ̀, ó ń ṣẹ̀mí Ilé Ifẹ̀, ó ń jẹ bá ṣe ń jẹ yìí, ó ń mu bá ṣe ń mu yìí.
Abo ni àbákọ?
Akọni o. Ó lábo, ó wá lákọ tiẹ̀, akọ yẹn níyàwó ẹ, àbí abo yẹn níyàwó. Ṣé mọ̀ wípé gbogbo ìlẹ̀kẹ̀ tó máa wà lọ́rùn àwọn ọba yẹn, the only thing táwọn èèyàn kan máa mọ̀ ni pé wọ́n á ní iyùn, iyùn. Iyùn jẹ́ bàbá, Ọ̀bọ̀kún jẹ́ ìyá wọn, Ṣẹ̀gí jẹ́ ìyálóde. So àwọn tó ń bèrè pé ẹ̀rí yìí sí kí kan ní wọn wá bọ́ta kọ́ sọ fún mi pé existant adé báyìí ti wà, èèyàn báyìí ti dádé before Odùduwà, kò sí. Nígbà tí bàbá Awólọ́wọ̀ ló jẹ ọ̀dọ́ ilégbẹ̀yìn, tí bàbá Awólọ́wọ̀ lọ, tó kúrò, ló ṣẹ̀wáyé kan bàbá Adébútú Kẹ̀ṣíntì. Ìyàwó bàbá Awólọ́wọ̀ ló jẹ ìyálòde Oòduà, tó jẹ́ ìyálòde gbogbo ilẹ̀ Yorùbá. Ìyálòde Ẹ̀gbá dúró lẹ́gbàá. Ẹ rí i pé nígbà tí dúkù wà láàrin bàbá wa ọba Àrẹ̀mú Gbádébọ̀, kábíyèsí Aláké tó wà lórúgbà nísìn, láàrin àwọn àti ìyálòde Ẹ̀gbá Àlàbá lọ́nsìn tí ìjà yẹn bẹ̀rẹ̀, ìyálòde Ẹ̀gbá padà ń lọ sí Ọ̀yọ́, tó lọ sí Ọ̀yọ́, Ọ̀yọ́ náà tí wàá fi jẹ ìyálòde gbogbo ilẹ̀ Yorùbá.
Kábíyèsí náà.
Ṣẹ̀dẹ̀ rí pé lẹ́yìn ìgbà tó jẹ ìyálòde gbogbo ilẹ̀ Yorùbá tán, a gbọ́ pé function bí kankan kò lè débì kan kó sọ pé kó dé ààfin kan kó wá sọ fáwọn ìyálòde tó bá ń bẹ̀ pé ẹ̀ẹ̀mí ni ìyálòde gbogbo ilẹ̀ Yorùbá, torí kò kì í ṣe constitutional title.
Arábìnrin sàwọn kan sọ bíbá yín sí pé nǹkan tẹ̀ ń sọ yìí pé ṣe ní ẹ̀rí?
Ẹ̀rí wà, ẹ̀rí wà. Ẹni tí ò bá ti mo máa ń sọ, ọmọ orí ìtẹ́ lèmi, orí ìtẹ́ náà bí mi sí. Ọ̀dẹ̀ mo lè sọ àṣà àti ṣe àti ìṣòro. Bọ́yọ̀ ọba wàjà, bọ́yọ̀ ọba mi máa jẹ, orò wo ló sọ di ọba, orò wo ló yí padà? Ṣe mọ̀ pé kàtẹ́ ẹ̀ tó bọ́ sínú yẹn?
Wọ́n ní ẹmu jáde o.
Now,
Ẹ mú jáde.
ibi tí a ti lè sọ Ilé Ifẹ̀, ilẹ̀ tó fẹ̀ tí kò lópin. Ọ̀ọ́ni tá à ń sọ yìí, ọ̀ṣọ́kọ èèyàn, ọ̀ṣọ́kọ àlùjọ̀nú. Ṣé mọ̀ pé ìyàwó kan wà nínú ààfin bẹ̀ yẹn tó ti bá láti ìgbà yóò Odùduwà ló ti ń lò gbàbọ̀ títí dì sí? Ọ̀ọ́ni tó bá jẹ ló gbọ́dọ̀ ṣọkọ ẹ̀.
Tó máa bá lò pàdé.
Bẹ́ẹ̀ ni, tó máa wà tóun náà ń jáde, tó wá ń gbowó oúnjẹ, tó ń dáná oúnjẹ fọ́ni. Ẹ lọ bèrè wò. Àwọn tó ń bèrè pé ká mú proof jáde, tá a bá sọ pé àsìkò, tá a bá kàn sọ pé torí pé à ń bọ àwọn nǹkan kan tí àwọn kan bá sọ pé à kò sí nǹkan táwọn ò mọ̀, tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe rí, tí a bá pe ìdání ẹrú, inú àbàjẹ́. Ìdí nìyẹn tí mo sọ pé kò ẹ ti mọ̀ pé kò sí interview kankan tá a máa ṣe, kò sí interview kankan tá a máa ṣe tó fi jẹ́ wípé ní a máa kọ́kọ́ ń gba àṣẹ lẹ́nu àwọn àgbààgbà kó tó di pé a bọ́ sórí interview yẹn. Ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, àsán torí pé à ń ṣọ̀tẹ̀ nìkan, torí pé tá a bá sọ ìsọkúsọ ìtàn sílẹ̀ fún àwọn ọmọ wa, tó bá di lọ́jọ́ ọ̀la, àlejò kan á kàn dé, á fi nǹkan tí ò tó nǹkan, á fi gbé wọn lọ. Ṣé mọ̀ pé ìlú kan wà ní Republic of Benin tó ń pè ní Dahomey, tí ọba kan jẹ́ ń bẹ̀ tó ń pè ní Gezo? Àwọn ará òun yẹn, torí pé wọn mọ orúkọ ọba yẹn dáadáa, Adébíyéṣù, Ilé Ifẹ̀ ló ti ṣí lọ sí Dahomey. Àwọn tó ta ẹrú jù nìyẹn. Ẹrú ló tà láti ilé, ẹrú ló ń fẹ́ máa tà nílé Ifẹ̀ tó fi ṣí. So àwọn èèyàn sì, tá a bá fẹ́ sọ pé òkè ilẹ̀ Odùduwà is beyond ilẹ̀ káàárọ̀ òjíire ibi tá a gbé wà yìí, ó tún wà láwọn ibì kan. Àwọn èèyàn kan àwọn sọ fún wa pé iná ti pè ẹlòmíì tí ò jáde kúrò lábẹ́ ìyá ẹ̀, ẹlòmíì tí ò kọjá àdúgbò ibi tó bí sí, a fẹ́ máa sọ ìta, máa sọ pé òun ríran ẹni tó bí sí kò dú, a máa sọ pé òun ríran kọjá Èbúté Mẹ́ta, nígbà tí gbogbo ìran rírí ẹ̀ kò kọjá Gíríkì, kò kọjá Ọ̀tà Ọ̀nà, kò kọjá Ògìjó. Tó bá ń sọ̀rọ̀ Ṣàgámù, a máa sọ pé òun mọ̀tàn Ṣàgámù. Now, ìsọkúsọ táwọn èèyàn máa ń sọ lórí ayélujára tó jẹ́ pé irọ́ funfun ni, tó jẹ́ pé N tó dá gbogbo ẹ̀ lẹ̀, òun ni ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn tó dẹ̀ dá gbogbo ẹ̀ lẹ̀ rèé, a gbìyànjú láti lè ṣe àtúnṣe àbí àtúntò ẹ̀. Ṣe mọ̀ wípé Asantehene tó jẹ́ olórí ọba gbogbo Ghana, descendant Odùduwà ni. Wọ́n invite bàbá wa Ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni Babátúndé Akàndé Ògúnwùsì Ọ̀jájá forí fìdí ọ̀tẹ̀ jálẹ̀, kábíyèsí. Wọ́n ní kí bàbá máa bọ̀. Bàbá dẹ̀ lọ, àti president Ghana o, àti gbogbo ọba tó wà ní Ghana náà lọ pàdé ẹ̀ airport. Carnival tuntun, traditional carnival tuntun ló ṣẹlẹ̀ ní Ghana. Gbogbo ohun tá à ń sọ yìí, láàrin ọdún tó kọjá ni o. Ọdún ọlọ́jọ́ tí wọ́n ṣe kọjá, Asantehene kó gbogbo àwọn ọba Ghana sòdí wá sí Ilé Ifẹ̀ ni. Kí là ń sọ? Tá a bá ń sọ pé èèyàn fi yàn joyè, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti mínísítà orílẹ̀-èdè, ṣé kò jura wọn lọ?
Kò ṣeé ṣe. Ṣe rí olótùú, ṣe rí, ẹ má jẹ́ kẹ́ kún fún irọ́. Gbogbo ọ̀tẹ̀ tá à ń sọ yìí, gbogbo àwọn tó ń jáde tó ń gbà míì, mo wo comment àwọn kan lórí ètò kan tí mo ṣe tán sọ pé àwọn tó jẹ́ àgbààgbà tán di òpó Ọ̀yọ́ mú, àwa àti wọ́n ti jọ sọ̀rọ̀, àsọyé wà. Àwọn ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ilé kan ò ní da ẹ má bọ́ ọmọ àlè ń bẹ̀. Àwọn kan wá ní kí náà ti ń pè wọ́n bú yẹ wọ́n bú bàbá ẹ, ọlọ́jọ́ òkú ẹ ò tí pé ó kú, ọjọ́ òkú yẹn pé èèyàn yẹ ni wọ́n gbá yẹ ẹ létí, ó wá ní kẹ́ni ẹ má foró kó má fòdìdí ológbò òrùbọ, ó sọ fún kó lọ wá ẹ̀dọ̀ aáyán àbí tèrà kó wá fi tẹ́lẹ̀ bọ ní tí kò ní lọ́wọ́ ni.
Kò ní báyìí kankan ló gbọ́ wa.
Ẹ jọ, tá bá ní pé ká tó láàrin going to 6,000 years sísìn, ẹ wá gbé ìtàn gbogbo ilẹ̀ Yorùbá kalẹ̀, ẹ lọ yẹ ìtàn wo, ìtàn wo ló ti ṣe Àjàká kúrò lórí ìtẹ́ ààfin Ọ̀yọ́? Ṣèbí Òwu ni, àbí Òwu kọ́ ló ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ Ọ̀yọ́? Ó ìṣàkọọ́lẹ̀ táwọn yẹn gbà kì í ṣe àfipá gbà ni. Ọ̀rọ̀ òjẹ ṣe rí, ọ̀rọ̀ òye jíjẹ nílẹ̀ Yorùbá, gbogbo òye tí Ọọ̀ni bá fi hàn jẹ nílẹ̀ Yorùbá lẹ́ni, ìlànà àtẹ̀tọ́ ni, torí pé àrólé àtẹni tó ń rólé, tá a bá sọ pé orí ìtẹ́ Odùduwà, Aláké sọ lójú everybody now. Bí Ìbíní ṣe sọ pé ìgbéraga àwọn pọ̀ tó, tí Ìbíní jẹ́ pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀ Bíní, Ìbíní confess, ọba àbíní sọ̀nà àgbà tó ní fẹ́ dìde kó fẹ́, ó ní rárá, èèwọ̀ ni. Great grandfather ló pe ọ ní o, kò sọ pé bàbá, ó ní great grandfather. Ó ní so ẹ̀kọ́ wa dìde dúró sọ̀rọ̀, ó gbé mic lọ bá ọ níbi tó jókòó sí ni, fídíò ẹ̀ wà lọ́wọ́ wa. Káwa tó sọ̀rọ̀, àmà tí ń ṣèwádìí, èèyàn kan jáde, èèyàn kan ò jáde o. Ṣe rí n tó bá wọn ẹni ṣe mọ̀ pé ngbà míì tọlọ́gbọ́n bá ń sọ̀rọ̀, òmùgọ̀ òní ṣaláì má tó bá sílé alóhùn dalérú ni. Ọba tó bá fi jẹ, tí àṣẹ bá máa múlẹ̀, ẹ rí i pé ẹ jẹ́ kí n tún padà sórí oníbẹ̀ẹ̀kùn. Nígbà tó jẹ tán, ó padà sórí irun. Gbogbo ìṣẹ̀ṣe tó bá fẹ́ ṣe pátápátá, orí irun ló máa padà sí. Ẹyọ̀ tá a ṣe kọjá yìí, ṣe mọ̀ pé inú gàdún gànràn, kábíyèsí ọba Rilwan Àrẹ̀mú Oṣọláńlé, olówó Èkó, kábíyèsí sà, bàbá ẹ pẹ́ láṣẹ o, tí kò tí yá ara ilé ni wọ́n máa fi ṣolókun, ẹ túbọ̀ máa pẹ́ nígbà nígbà lẹ́ máa ṣe sí àfọ̀n yìí máa pẹ́ kó tó wọ́, máa gbó kó tó wọ̀, ó dilẹ̀ kíṣẹ́ yọ̀sán alẹ́ máa lẹ́ kó dìde ó tó fò. Now, nígbà tí wọ́n fẹ́ fi àwọn olóyè tán jẹ kọjá yìí, Elétu of Lagos, àwọn oyè tí ò sí ń bẹ̀, ẹ rí i pé kò ń ṣe inú ìgà tuntun yẹn náà jókòó sí ibi tí àṣẹ ìlú Èkó wà. And láti ìgbà tí wọ́n ti jẹ́ oyè, àfìgbà tó fẹ́ mú wọn wọ pèbí náà jókòó síbẹ̀ yẹn o. Ẹlẹ́ẹ̀kejì náà dẹ̀ máa jókòó síbẹ̀ lélẹ̀. Ìyẹn túmọ̀ sí pé wọ́n fẹ́ ní àjọsọ pẹ̀lú àwọn alálẹ̀. Wọ́n ti ṣe ọdún 10 kọjá.
Lórí ìtẹ́.
Wọ́n ti ṣe ọdún 10 kọjá.
Sọdún 10. Ẹ wá ní bàbá wa aláìlúwà ọba Aláàfin Ọ̀yọ́ Ẹni pé kò tí ì wíwà lórí ìtẹ́ wọn kò tí ì pé ọdún 5.
Ọ̀wọ́adé Abímbọ́lá.
Kò ì pé ọdún 1.
So ẹ wá ń sọ wípé ẹni tó lẹ́tọ̀ọ́ láti fìyàn joyè bí olú bàbá wa Ọọ̀ni Ifẹ̀, wọ́n ti pé ọdún 10. Ẹ sọ ẹyàn náà kan wípé àwọn tó wọ́n ti rí àwọn kan, àwọn tó ń bá wọn ṣèjọba tó jẹ́ pé ẹni ó lẹ́tọ̀ọ́.
Tó ti dá sí, tó ti kọ́ ẹ̀hẹ́, tó ti mú ìdàgbàsókè báyìí.
Ṣé ká wá ṣé ká wá sọ pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, ṣé ká sọ pé torí pé wọn ò tí ì pẹ́ lórí àpèrè yẹn, wọn ò tí ì lẹ́tọ̀ọ́ láti máa fa àwọn èèyàn joyè ni?
Ṣe rí fífi yàn joyè lórí ìtẹ́ ọba, yálà tó bá ti pé ọdún 1 lórí ìtẹ́ ọba, ó wá fẹ́ ṣe kí náà ti ń pè tí wọ́n fẹ́ ṣe anniversary pé mo pé ọdún 1, gbogbo aláwà lẹ́kọ̀ọ́ ń bì, kábíyèsí oníbẹ̀kùn, brother mi, Jàfó authority, ọba Sulaiman Aṣáde Ṣínà, ọmọ afẹjayẹnja, kábíyèsí. Nígbà tó máa ṣe ọdún 1, wọ́n fi àwọn èèyàn joyè. Gbogbo àwọn tó fi joyè ńgbà yẹn làwọn baálẹ̀. Gbogbo ibi àyè tí baálẹ̀ wà, wọ́n tún oyè, wọ́n tún wọn wú lóyè. Àwọn tí ò sí baálẹ̀, wọ́n yàn ó wà lẹ̀. Nígbà tó máa tún ṣe ọdún 5 sí, wọ́n tún ṣe kí ni? Wọ́n tún fi àwọn ará àta tó jẹ́ pé àwọn honorary title holders, wọ́n ṣe fi hàn joyè yẹn. Ẹ lè fẹ́ máàkì ọdún 2 kẹmọ́lóyè kan àbí méjì tó máa jẹ́ honorary. Irú ààfin tí wàá ń sìn, nígbà tó máa tí bàbá máa ṣe 10 years, tó máa ṣe 5 years, Alhaji Eleganza Ọkọya, wọ́n mú wọn.
Ibo la fi ń?
Àjìnà òjò mú láṣẹ ni. So mi rẹ̀ wọ́n lè dárúkọ ọba tó lọ́lá jù, tó nípò jù, tó lágbára jù nílùú Èkó lẹ́nìí, kọ́ má dárúkọ ọbẹ̀. So now, ẹ rí i pé before ọdún 10, Ọọ̀ni ò fi bẹ́ẹ̀ fẹ́nikẹ́ni joyè. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ wọn ariwo oyè kankan lẹ́yìn ìgbà tí màmá Tóyìn Kọ́ládé. Now, bàbá wa Akeem Ọ̀wádé, Aláàfin tìlú Ọ̀yọ́ Ẹlẹ́wẹ̀ẹ́tù, wọn ò pé ọdún kan lórí ìtẹ́ náà. Ó ṣe wá jẹ́ pé ìgbà tó ní fi hàn jẹ́ ọ̀kan lọ́mọ gbogbo ilẹ̀ Oòduà náà wá dìde náà tún lọ mú ṣe iná sọ pé nǹkan tẹ̀ oyè that the same oyè wọ́n lè fi hàn joyè o, but not pé kéèyàn wá repeat nǹkan tẹ́nìkan ṣe. No, kò ṣe kò wọ́n nílò àti sọ fún wa náà. Nísìnyí tí bàbá bá fi hàn jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Oòduà tó fẹ́ jẹ́ ńsìn ẹ́ ṣọ́ máa tún wá dìde, àwọn náà máa lọ mú oyè Ààrẹ Ọ̀nà Kakanfò mi lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà lórúgbà mi. N tó wà ńlẹ̀ yìí, ìwọ ń sin àbúrò ló jẹ́ sí mi, olótú. Ká wá sọ pé nísìnyí kí n wá dìde, kí n wá sọ pé ẹ amú igbákejì ààrẹ ìṣọ̀kan Yorùbá, kí wọn náà wá dìde, torí pé gbogbo àjọ bẹ̀rẹ̀ kí ní ìrìn àjò yìí ni. Tá a bá sọ̀rọ̀ oníròyìn, gbogbo àjọ bẹ̀rẹ̀ ni. Tó wá dìde ńsìn, tó wá ní àtorí pé àti mọ lágbájá àti bá tàmẹ̀dù sọ̀rọ̀, òkè kí la lè ṣe náà? Ẹ ṣe bí èmi ní igbákejì ààrẹ ìṣọ̀kan Yorùbá, èmi náà wá lọ mú kinní kan igbákejì ìṣọ̀kan Yorùbá, ààrẹ ìṣọ̀kan. So kò bí ìgbà tá à ń jàjà àgbà nìyẹn náà. Gbogbo àwọn yẹn kò nítumọ̀, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni wípé lẹ́yìn ìgbà tí bàbá wa Akeem Abímbọ́lá Ọ̀wádé tí wọ́n ti gorí ìtẹ́, kí ni ìdàgbàsókè, ètò ìdàgbàsókè wo náà ṣe láàfin Ọ̀yọ́?
Wọ́n ti kọ́ ààfin tuntun, ààfin ńlá.
Ààfin tuntun kọ́ nìyẹn o, wọn ò tí kọ́ ààfin o. Ibi tán kọ́ òun ni ibi tán pè nílé Odùduwà, àbí ilé kí ni, àbí ilé Ṣàngó, àbí kí ni ibi tán kọ́ sí ààfin yẹn. Now, ìyẹn kọ́ nìkan tá à ń sọ. The main ààfin gangan, ìjọ wo ni kábíyèsí fúnra ẹ̀ ti sun ààfin láti gbà tán ti jọba? Ilé wọn tán kọ́ tó jẹ́ personal house wọn náà ti ń ṣàkóso.
Wọ́n lè máa sùn mẹ́ká wọn máa mọ̀.
No, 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 no. Ok, oyè tán fi àwọn kan jẹ, bọ́yé èèyàn jẹ ọ̀kan lọ́mọ Yorùbá, èèyàn jẹ ọ̀kan lọ́mọ Odùduwà, ibo náà jókòó sí tán ti fi wọ́n jẹ oyè yẹn? Òró máa ń pè ní òrò kì í dín. A lè sọ pé èèyàn kan èmi ń sìn nígbà tí bàbá táwa ti wà lọ́mọ ọwọ́ náà ti fà wá yílẹ̀. I become a Lisa when I was exactly 11 years old. Nísìnyí mo lọ pé 60 years. Ẹni tó ti jẹ Lisa láti ọmọ ọdún 11 tó dẹ̀ lọ pé 60 years old, ẹgbẹ́ wá yọ ọdún 11 mi yẹn kúrò. Tó bá ń sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tá a bá tiẹ̀ mọ̀ kankan, àmọ́ díẹ̀ ń bẹ̀kẹ̀.
Kí la fẹ́ ṣe báyìí?
Kò sí nǹkan kan tá a máa ṣe.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn gbé dání.
Ṣe rí n tèmi gbé dání?
Pé ààrẹ ṣọ̀kan.
Ṣe rí Àrẹ̀mọ, ṣe rí nǹkan tó wà lẹ́yìn ẹ, kò sí nǹkan kan tá a fẹ́ fi ṣe náà, àfi tá a bá kàn parọ́ fúnra. Tá a bá dẹ̀ parọ́ yẹn títí, irọ́ yẹn ò níbi tó máa gbé wa dé, ó máa padà rọ́ wa sígbó ni. Nígbà tí kábíyèsí ọba Abímbọ́lá Akeem Ọ̀wádé máa jẹ ọba, Ọọ̀ni gba invitation for the first time nílẹ̀ Yorùbá. Ọọ̀ni ò lè kó àwọn abẹsẹ̀ gun orí stage for the first time. Bá a ṣe ń sọ pé Kwara ní ààfin Emir Ìlọrin bó ṣe ṣe kí náà ti pè tó gbogbo wọn gbà tí gbogbo ẹni tọ́ra jẹ tẹ̀lé wọlé ni. Mo fẹ́ kẹ̀dí mú bàbá yẹn dìde láti Ilé Ifẹ̀ náà, ó wá síbi ìjòyè, ó wá síbi tó ti ń fi Aláàfin jẹ. Nígbà tí bàbá yẹn tí Ọọ̀ni máa ṣe tó máa ṣe 10 years anniversary, kí ló dé tálàfin ò lọ?
Bí àwọn pè wọ́n.
Wọn ò pé kí ni. So nígbà tí wọ́n tún máa tí wọ́n ṣe ìpàdé àwọn lọ́ba lọ́ba tó ṣe lẹ́kọ̀ọ́, ṣe fẹ́ gbọ́ nǹkan táwọn ọmọ Ọ̀yọ́ kan jù sórí fọ́nrán? Wọ́n ní Aláàfin Adéyẹmí àná ti sọ pé Aláàfin kankan ò ní attend meeting yẹn because Sultan Sokoto àti Ọọ̀ni náà fẹ́ máa fi máa jẹ ìgàba lórí àwọn ọba tó kù ni. So tá a bá wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọn ò ní ìdá ti sọ fún wa wípé ntí kábíyèsí ṣèbó wọ́n ní Ọọ̀ni fún rẹ̀ ló sọ wípé àyè Aláàfin sílẹ̀ ń bẹ̀. Wọ́n ti wí o, allegedly o, pé ok o, kán lọ fún Aláàfin ní lẹ́tà tó gbọ́dọ̀ attend meeting yẹn. Aláàfin dẹ̀ lọ́bẹ̀. Ṣe báyé èèyàn lèèyàn máa jókòó sí? Àwọn tí wọ́n ní ààyè tó wà lókè, wọ́n ti forúkọ wọn síbẹ̀. Ṣé kán lọ yọ orúkọ àwọn kan kúrò ní? Ṣùgbọ́n àwọn kan lọ́yọ̀ọ́, wọ́n kó sábẹ́ kínní ẹ, wọ́n tún bẹ̀rẹ̀ sí ru pé wọ́n kí àwọn ọmọ nǹkan tó yí kábíyèsí Aláàfin Ẹlẹ́wọ̀ Ẹ̀tù, kí ló lọ ṣe ń bẹ̀? Of course not. Ẹni tó bá sọ èèyàn kan kì í dáàdù ṣe. Tí wàhálà bá dé bá ọba kan sí, tí tó bá bá àwọn ọba tó kù ṣe, wọ́n máa sọ pé àwọn ò ríyàn rí wàhálà yẹn. So olótú, ń tèmi rí sọ sí kí bàbá wa Akeem, ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù, kọ́ lọ ṣe àtúntò láàrin àwọn àtàwọn ọba alẹ́ Yorùbá tán bá wọ́n á lè ní smooth ground. Wọ́n tí wọ́n gbágbá lé ní wọ́n tí wọ́n gbá àwo lọ́la. N tó yẹ kán fi mójútó ìdàgbàsókè ìlú Ọ̀yọ́, wọn ò ní mójútó. Wọ́n á kàn rí pé títí tí àkókò fi lọ tán pátápátá, ìgbà tó bá máa bojú wẹ̀yìn àti wá correct nǹkan tó yẹ kán tún ṣe, kò ní ṣe ṣe mọ́ lásìkò yẹn o. Àbọ̀ tèmi ni pé kán ṣe àtúnṣe tó pé, kán dẹ̀ mójútó ìdàgbàsókè ìlú Ọ̀yọ́. Ẹ lọ wọnú ààfin yẹn bó ṣe rí náà. Torí kí la ṣe máa mọ́làjú fi jọba? Torí kí ìlú lè gbèrú.